Bẹ́ẹ̀ ni, kògókògó báyìí lóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ náà ní ti akèrègbè lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV2. Àtúnkáàbọ̀, àkú déédéé àsìkò yìí níbi yòówù kẹ́tì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé tá a jọ wọ̀ yìí. Ebe ti mọ̀ pé ẹ̀sìn ló lérè kíkàn ní tàgbò òkìtì títa báyìí, òun náà la fi ṣe oníṣẹ́ tá a fi rán bọ̀. Bẹ́ẹ̀ ni, lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV2 ní tá a fi rán wa tó sì rọ̀ wá lọ́rùn jùlọ, òun náà nìròyìn lájà ò balẹ̀ bọ́ bá ti ṣe lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin kọ̀rọ̀kọ́ndọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Òun la máa ń ṣe bẹ́ẹ̀ tá a máa gbalẹ̀gbọ́dẹ mú aṣojú mọ́ máwòrán àti tìgbọ́ ẹ̀yìn tẹ́ jẹ́ olólùfẹ́ mi àyànfẹ́ Elédùmarè. Ebe ti mọ̀ pé kókó oníròyìn jẹ mí lógún tóró náà lákọ̀ọ́kọ́ máa ṣe táàmù tì síwájú ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ǹjẹ́ ká máa sísọ lójú eégún báyìí ní agbọnmi kókó oníròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti tẹ bàálù létí ṣèrìn àjò lọ sí orílẹ̀-èdè Faransé báyìí. Ọ̀sẹ̀ 2 gbáko làárẹ̀ yóò sì lò níbẹ̀ láti lọ rè mójútó àwọn àkànṣe iṣẹ́ kọ̀ọ̀kan. Irọ́ ńlá ní Tinubu ń pa fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ iṣẹ́ kọ́ ni ó bá lọ sórílẹ̀-èdè Faransé o, níṣẹ́ ló lọ rèé ṣètọ́jú ara rẹ̀. Sowore ló ṣe àlàyé ọ̀rọ̀. Ẹ wo, èmi ò lè jalè nítorí pé mo fẹ́ tẹ́ yín lọ́rùn, n sì lè borúkọ mi jẹ́ láéláé. Aṣojú Ilé Ìgbìmọ̀ Aṣòfin kan ní ìpínlẹ̀ Niger olóṣò yìí di mímọ̀ o fáwọn ènìyàn rẹ̀. Ẹ̀wọ̀n gbére lèyí lórí Ọlásùnkànmí látàrí ẹ̀sùn ìdánásun ènìyàn tán fi kàn án ní ìpínlẹ̀ Èkìtì. Ìròyìn eléyìí ló mà ṣe bẹ́ẹ̀ bá ní lọ́kàn jẹ́ tó sì gbomi lójú ẹni pẹ̀lú bí aláboyún kan ṣe ṣe bẹ́ẹ̀ kú toyúntoyún nílé ìwòsàn látàrí pé wọn kò rówó dẹ́pọ́sìtì san, wọ́n sì pààtì láì tọ́jú rẹ̀ títí tí ẹ̀mí sì fi bọ́ lára aláboyún ọ̀hún. Bello Turji tún ti bẹ̀rẹ̀ padà báyìí o, pẹ̀lú bó ṣe ṣe ní àlàyé pé níṣe ni òun ṣe ọdún ló bá ṣekú pa ènìyàn 12 ní ìpínlẹ̀ Sokoto láì nídìí kan pàtó. Ó ní ṣe lòun fi yọyì àti ayẹyẹ ọdún ìtúnu àwẹ̀ tá a ṣe sẹ́yìn. Ìròyìn náà rèé o ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà ló mà ti ṣe bẹ́ẹ̀ tẹ bàálù létí sẹ́rìn àjò lọ sí orílẹ̀-èdè Faransé báyìí. Ọ̀sẹ̀ 2 gbáko sí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò lò ní orílẹ̀-èdè Faransé náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fáàrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà àtẹ̀lé, Báyọ̀ Ọ̀nànúgà, tó fi sójú òpó ayélujára rẹ̀ àti fọ́nrán kan tó ń ṣe àfihàn bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe ti ń tẹ bàálù rẹ̀ létí lọ sí orílẹ̀-èdè Faransé báyìí láti lọ rèé lo ọ̀sẹ̀ 2 gbáko fún iṣẹ́ àkànṣe. Gẹ́gẹ́ bí àlàyé tí Báyọ̀ Ọ̀nànúgà tó ṣe, ó sọ nígbà pé ìgbésẹ̀ àti ìrìn àjò táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé yìí, níṣe ni ó fẹ́ lọ rèé ṣiṣẹ́ àkànṣe kan ní orílẹ̀-èdè Faransé tí ó sì lu ọ̀sẹ̀ 2 gbáko ní orílẹ̀-èdè ọ̀hún. Nígbà tó sì ṣe ní àlàyé pé láti lè mú ìtẹ̀síwájú bá ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, òun ló jẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lógún jùlọ, èyí tó sì ní ó wà lára ìgbésẹ̀ tó gbé lórí bó ṣe ṣe ìrìn àjò náà lọ sí orílẹ̀-èdè Faransé báyìí. Ọ̀sẹ̀ 2 òun ni ààrẹ yóò lò kó tó padà sórílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí. A ṣe àfihàn fídíò rẹ̀ níbi tí ààrẹ ti ṣe bẹ́ẹ̀ ń kí àwọn ènìyàn rẹ̀ wípé ó dàbọ̀, á tún máa fi ayọ̀ pàdé láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ padà. Irọ́ ńlá ní Tinubu ń pàjáre, ẹ má dá ààrẹ Bọ́lá Ahmed Tinubu lóhùn.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń parọ́ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀rẹ́ iṣẹ́ kọ́ ni ó bá lọ sórílẹ̀-èdè Faransé, níṣẹ́ ló lọ rèé tọ́jú ara rẹ̀. Ọmọyẹlé Sowore ló sọ èyí di mímọ̀ o. Ọ̀jìjàǹgbara ní orílẹ̀-èdè Nàìjíríà tó sì tún ti jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023, Ọmọyẹlé Sowore olómà ti sọ ọ̀rọ̀ tó ti wí jáde síta báyìí wípé lórí ìrìn àjò táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe yìí, èyí tẹ́ wo fídíò rẹ̀ tán yìí, lọ sí orílẹ̀-èdè Faransé, Sowore ṣe ní àlàyé pé kì í ṣe torí iṣẹ́ ló gbé ààrẹ Bọ́lá Ahmed kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lọ sí orílẹ̀-èdè Faransé, bí kì í ṣe torí àìlera ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní níṣe ni Tinubu fẹ́ lọ rèé rí ẹni tó jẹ́ dókítà rẹ̀ níbi tí ó sì ti sinmi fún odidi ọ̀sẹ̀ 2 gbáko. Kì í ṣe iṣẹ́ kankan òun ló gbé lọ. Ó ní ó kàn dùn wípé àwọn tán jẹ́ agbẹnusọ tá ń ṣiṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn kò ní sòótọ́ ọ̀rọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí nǹkan pàtó táàrẹ bá lọ sí orílẹ̀-èdè Faransé náà, nígbà tó ń ṣe ní àlàyé pé kò dín ní ènìyàn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí òǹkà wọn ó jẹ́ 200 mílíọ̀nù tí wọ́n ti fi sínú òkùnkùn báyìí lórí irọ́ bu tó tú síta wípé ìrìn àjò táàrẹ ṣe yìí nítorí iṣẹ́ àti nítorí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà ni. Ọmọyẹlé Sowore ló ṣàlàyé lójú òpó ayélujára X rẹ̀ tá a mọ̀ sí Twitter, gẹ́gẹ́ bí wọ́n ṣe mú ìrántí wá wípé irú ìrìn àjò báyìí làárẹ̀ ṣe ní ọdún 2024 ní ọjọ́ 24 oṣù kínní ọdún 2024, níbi tí ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ajuri Ngelale, tó ti fi ìkéde náà léde síta lọ́dún náà wípé ààrẹ yóò lọ lo ọ̀sẹ̀ 2 lórílẹ̀‐èdè Faransé lórí iṣẹ́ àkànṣe, ṣùgbọ́n tí ìkan lára àwọn òṣìṣẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó padà ṣe àlàyé pé níṣẹ́ ni ààrẹ lọ sí orílẹ̀-èdè Faransé láti lọ gba ìtọ́jú lọ́dọ̀ dókítà rẹ̀. Báyìí ni Ọmọyẹlé Sowore ṣe wá sí ní àlàyé pé ìrìn àjò táàrẹ ṣe yìí kì í ṣe nítorí iṣẹ́ kankan, nítorí àìlera rẹ̀ láti lọ gba ìtọ́jú lókè òkun ló tẹ bàálù létí lọ sórí orílẹ̀-èdè Faransé fún. Ẹ wo, èmi ò lè jalè, ìsì lè para mi nítorí pé mo fẹ́ tẹ́ yín lọ́rùn o, bẹ́ẹ̀ n ò lè borúkọ mi jẹ́ láyéláyé. Aṣojú Ilé Ìgbìmọ̀ Aṣòfin kan ní ìpínlẹ̀ Niger ló sọ èyí di mímọ̀ fáwọn ènìyàn rẹ̀ lẹ́kùn tó ti wá. Olóṣèlú tó jẹ́ aṣòfin tó ń ṣojú ẹkùn tí wọ́n pè ní Lavun, Mokwa àti Ẹ̀dàtì, èyí Joshua Audu Ghana, ó mà sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tí ń ṣọjọ́ 1 inú oṣù kẹrin ọdún tá a wà yìí, lásìkò tó ń bá àwọn àgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP tó ń bá wọn sọ̀rọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ alága ní ìjọba ìbílẹ̀ Mokwa ọ̀hún, Alhaji Suleiman Kumpati, níbi tó ti ṣe ní àlàyé pé lórí gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ ìyún ẹgbẹ́ òṣèlú PDP wípé òun kò ṣe tó tọ́ àbí òun kò ṣe iṣẹ́ ní ẹkùn tí òun ṣojú fún ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Niger. Ó ní àhesọ ọ̀rọ̀ tó jìnnà sóòótọ́ ni. Ó ní ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn, ó ní wọn kò mọ̀ wípé ojú lọ bá ń rọ lórí ìtẹ́ oṣù káràgàjì kò mọ̀ rẹ́rù àgbà. Ó ní bó ṣe wà ní ẹni tí òun ṣojú fún àwọn ènìyàn ẹkùn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ní sẹ́ẹ̀rò pó rọrùn ni, àti pé ẹgbẹ́ òṣèlú PDP ó ní òun wà nígbà tó sì jẹ́ pé àwọn tó jẹ́ adarí fún òun nínú ẹgbẹ́ òṣèlú APC òun náà wà, ètò ń túmọ̀ sí pé òun kò rí owó gbà láti fi ṣe àwọn iṣẹ́ àkànṣe ní ẹkùn tó ń ṣojú fún yìí. Ó ní ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn, ó ní wọ́n ti ń kẹ̀sùn sí òun lẹ́sẹ̀, tó sì ti ń dájọ́ òun láì mọ̀ tí òun gbé lura lábẹ́nu. Ó ní ẹni tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ dá ẹjọ́ òun àbí tí ó dá òun lẹ́bi, níṣẹ́ ló yẹ kó gbìyànjú láti ṣe ìwádìí finifini dáadáa wípé èló gan ó ní òun gbà, èló gan náà yà kalẹ̀ gẹ́gẹ́ bí owó táwọn yóò lò fún iṣẹ́ àkànṣe ní ẹkùn tó ń sojú fún yìí. Ó ní ẹni tó bá ti wá dìde eléyìí, ìgbà náà ló tó lè sọ̀rọ̀ àbí tàbùkù orúkọ òun. Ó ní adúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé òun kì í ṣe Ọlọ́run, torí pé Ọlọ́run ọba nìkan ló máa ń gbọ́ gbogbo ìpè tó sì máa ń jẹ́ gbogbo ìpè àwọn ẹrú rẹ̀ tó bá ń pè é. Ó lóun kò lè dá gbogbo yín lóhùn láìkan ṣoṣo pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń pè mí yìí, tẹ̀ sì ṣe bẹ́ẹ̀ tẹ̀ ń dà mí láàmú. Ó ní bẹ́ẹ̀ ṣe wò mí yìí, ìyìn lè tọwọ́ bọ náà nítorí yín o, bẹ́ẹ̀ ìyìn sì lè jórí ara mi dànù, àti pé n lè lọ jalè látàrí pé mo fẹ́ tẹ́ yín lọ́rùn. Ó ní bó bá ṣe mọ báyìí, ó ní kẹ́ ẹ ṣe jẹ́ kí a ṣe ohun gbogbo. Wàyí o, àlàyé rẹpẹtẹ èyí tó ṣe fáwọn ènìyàn rẹ̀ rèé nígbà tí àwọn ènìyàn náà wọ́n fi ẹ̀sìn padà fún un.
Níbi tá a ti rí arákùnrin tó porúkọ rẹ̀ ní Judah Yiza, ó mà fèsì ọ̀rọ̀ padà sí ẹni tó jẹ́ aṣòfin yìí, Joshua Audu. Ó sọ nígbà wípé sọlọ́sẹ̀lú sì níwọ̀ yìí, ìròpọ̀sẹ̀lú ìgan ó yí ọ dáadáa àbí ó mọṣẹ́ tó yàn láàyò. Ó ní tọ́rọ̀ bá wá sú ọ, tọ́rọ̀ bá sú ọ, tí gbogbo nǹkan sì ṣe bẹ́ẹ̀ tó dojúrú mọ́ ọ lọ́wọ́, ó ṣe kọ̀wé fipò lẹ̀ kó kó lórí àléfà. Ó lọ́rọ̀ tó sọ yìí kì í sọ̀rọ̀ ọlọ́gbọ́n rárá, bẹ́ẹ̀ ni àárín nǹkan pàtó tó jẹ́ ọ̀rọ̀ tó ní làákàyè mọ́ nínú gbogbo ọ̀rọ̀ tó sọ kalẹ̀ yìí. Ó ló ó ṣeé ṣe, bẹ́ẹ̀ ni ó bójúmu fáwọn ènìyàn tó ń sojú fún láti ṣe bẹ́ẹ̀ bí ó lè béèrè àbí kí wọ́n kàràn sùn ẹ́ lẹ́sẹ̀. Ó ní ṣùgbọ́n sọ́nà tó ń gbégbà yìí láti fèsì padà fáwọn ènìyàn sọ́nà tó bójúmu ni. Ó lélẹ́yìí kì í ṣe olóṣèlú, àwọn sì ti ń rẹ́kẹ́ rẹ̀, láìpẹ́ yóò padà sílé lọ́ọ̀rẹ́ jábọ̀ fáwọn tán rán jáde torí pé kò lè sojú àwọn dáadáa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ̀wọ̀n gbére lèyí lórí Ọlásùnkànmí látàrí ẹ̀sùn ìdánásun ènìyàn èyí tán fi kàn án ní ìpínlẹ̀ Èkìtì. Ilé-ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sí Adó Èkìtì tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Èkìtì òní ó mà ti ṣe bẹ́ẹ̀ ju arákùnrin ẹni ọdún 41 èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlásùnkànmí Kàrímù sí ẹ̀wọ̀n gbére báyìí. Ǹjẹ́ kí ni ẹ̀sùn tí wọ́n fi kàn án? Òun náà ní ìgbìyànjú láti ṣe ikú pa ènìyàn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ó dáná sun ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ nínú ọjọ́ 11 inú oṣù kẹjọ ọdún 2024. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lágbègbè tó pè ní Ìfàkì Èkìtì, níbi tá a ti sọ náà wípé ọ̀gá tó kọ́ níṣẹ́ mẹkálíkì ètò orúkọ rẹ̀ ń jẹ́ Ọmọborí Owó Bàṣírù, ó máa ṣàlàyé ọ̀rọ̀ bí ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀ gan níwájú ilé ẹjọ́. Ọmọbìnrin Owó Bashir tó jẹ́ ọ̀gá fún Ọlásùnkànmí Kàrímù yìí, ó sọ nínú wípé òun ló ń kọ́ ní iṣẹ́ mẹkálíkì, nígbà tó sì ti ṣetán tó tún gbáàyè gẹ́gẹ́ bí ẹni tó ti dáńtọ́ lẹ́nu iṣẹ́ mẹkálíkì ọ̀hún, òun kò tún fi lọ́rùn sílẹ̀ torí pé òun máa ń ṣe ìrànlọ́wọ́ fún un. Bó bá ní nǹkan tó bá rú lójú, níṣe ní máa ń pè òun tó ń sì máa ràn lọ́wọ́. Ó ní ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ ó ní bí àwọn ṣe ṣe bẹ́ẹ̀ ṣe àwátì kápẹ́rẹ́tọ̀ kan èyí tí òun bá tún ṣe nínú ọkọ̀ rẹ̀, ṣùgbọ́n tó ní nínú ọkọ̀ oníbàárà rẹ̀, nígbà tó sì sọ náà wípé kápẹ́rẹ́tọ̀ náà lòun kò mọ bí ó ṣe pòórá ní ilé ìta ní ibi iṣẹ́ rẹ̀ tó jẹ́ ti mẹkálíkì Kàrímù yìí. Ó ní nígbà tó di ọjọ́ kejì, ó pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì ṣàlàyé fún pé òun kò mọ bí kápẹ́rẹ́tọ̀ náà bó ṣe rìn o. Ó ní látìgbà náà ló ti ń dúnkokò mọ́ òun pé ibikíbi tóun bá ti bóun pàdé, níṣẹ́ lòun yóò dáná sun òun tó yóò sì gbẹ̀mí lẹ́nu òun. Ó lérè ni òun kọ́kọ́ pé àfi bó ṣe pe òun ní ọjọ́ kan pé kóun pàdé níbi báyìí torí pò ní iṣẹ́ tó fẹ́ gbé fún un. Ó ní báwọn ṣe pàdé lálẹ́ alálẹ́, òun kò mọ̀ pé ó ti gbé epo bẹntiró dání. Nígbà náà ni ó gba epo bẹntiró náà sí òun lára. Ó ní kóun tó ṣẹ́jú kóun tó fọ́, ní í ṣe ni ó ti juná sí òun lára, tó ń sì gbìyànjú láti sá wọ inú kòtò gìrìwò kan ètò kún fún omi àgbàrá àtàwọn ènìyàn tó ń kọjá tó dọ́là ẹ̀mí òun. Àlàyé tí arákùnrin tó jẹ́ ọ̀gá rẹ̀ Ọmọborí Owó Bashiru èyí tó ṣe rèé ní iwájú ilé-ẹjọ́. Wàyí o, olùpẹ̀jọ́ Kúnlé Ṣínà Adéyẹmọ ó mọ̀ pé àwọn ẹlẹ́rìí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti máa jẹ́rìí máa jẹ́ mi ìṣó lórí ẹ̀sùn tí wọ́n fi kan Kàrímù yìí. Bẹ́ẹ̀ náà ló tún mú fọ́nrán tá a mọ̀ sí fọ́tò èyí tó ń ṣe àfihàn bí iná ṣe jó arákùnrin ọ̀hún lọ sí iwájú ilé ẹjọ́ àti ọ̀rọ̀ tó gbà padà láti ọ̀dọ̀ dókítà tó ṣe ìtọ́jú rẹ̀, èyí tó jẹ́ ẹ̀rí máa jẹ́ mi ìṣòdodo lórí ẹ̀sùn tá fi kan Ọlásùnkànmí Kàrímù. Wàyí o, adájọ́ Jubril Aládé Jánà ó mà ṣe bẹ́ẹ̀ gbé ọ̀rọ̀ ọ̀hún yẹ̀wò dáadáa níbi tó ti sọ nígbà wípé arákùnrin Ọlásùnkànmí Kàrímù ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn yìí, àti pé bí kì í bá ṣe orí tó kó Ọmọborí Owó yọ, yóò ti ṣekú pa á tí ó sì ti dẹ́mi rẹ̀ légbodò. Fún ìdí èyí, ẹ̀sùn ìgbìyànjú láti pànìyàn tá a fi kàn yìí, àní fojú hẹ́rẹ́hẹ́rẹ́, àní fi wò ó, bẹ́ẹ̀ la àní fọwọ́ yẹpẹrẹ, àní fi mú un. Fún ìdí èyí, ìdájọ́ mi rèé, ó máa lọ sínú ọgbà ẹ̀wọ̀n báyìí títí di ọjọ́ ìkẹyìn tí ìpínyà kò ní sí mọ́. Ìròyìn eléyìí òun ló ṣe bẹ́ẹ̀ tó bani lọ́kàn jẹ́ púpọ̀ pẹ̀lú bí aláboyún kan bó ṣe ṣe bẹ́ẹ̀ kú toyúntoyún nílé ìwòsàn látàrí pé wọn kò rówó dẹ́pọ́sìtì rẹ̀ san, èyí táwọn ilé ìwòsàn náà sì pátì títí tẹ̀mí fi bọ́ lára rẹ̀. Inú ìbànújẹ́ ayérayé òní arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Akínbọ̀bọ́lá Fọlájìmí, èyí tó jẹ́ ọkọ fún arábìnrin tó jẹ́ olóyún tó pe orúkọ rẹ̀ ní Kẹ́mi, inú ìbànújẹ́ ayérayé òní yóò wà báyìí Pẹ̀lú bó ṣe ṣe ní àlàyé nínú fídíò kan níbi tí ó ti ṣe àfihàn bí òun àti ìyàwó rẹ̀ tó jẹ́ aláboyún bó ṣe ń gbìyànjú láti lọ sí ilé ìwòsàn kó lọ rèé bímọ náà nírọ̀rùn àti ìrọwọ́rọsẹ̀, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, nígbà tó dé ilé ìwòsàn ta aládàáni kan, níṣe ni wọ́n ní kó lọ rèé mú owó tó tó ₦500,000, kó deposit rẹ̀ kalẹ̀ ṣáájú kí àwọn tó lè tọ́jú ìyàwó rẹ̀ tó jẹ́ aláboyún yìí. Ó lóun ṣàkìtìyàn òun pé kí wọ́n máa bá iṣẹ́ lọ, òun yóò wọ owó náà fún wọn. Ó ní ṣùgbọ́n níṣe làwọn ilé ìwòsàn náà ni wọ́n kọ tí ọ̀gbọ́n sí òun tí wọn ò sì rí ti ìyàwó òun rò. Ó ní nígbà tó yá náà sọ ọdún náà wípé kó ń gbé ìyàwó náà lọ sí ilé ìwòsàn àpapọ̀ tí ń bẹ ní Ẹ̀pẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Èkó. Ó ní káwọn tó dé ilé ìwòsàn náà, níṣe ni ìyàwó rẹ̀ ló ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra tó jáde láyé yìí toyúntoyún níkùn. Báyìí ni ó ṣe fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn lójú òpó ayélujára pé orílẹ̀-èdè yìí ó mọ̀ kún fún àwọn oníṣẹ́ láabi àti àwọn ọ̀dájú pẹ̀lú ìka ènìyàn. Wàyí o, oríṣiríṣi ojú ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ti fi wo ọ̀rọ̀ náà nínú fọ́nrán náà tó fi léde lójú òpó ayélujára. Á ṣe àfihàn fọ́nrán ọ̀hún níbi tí ó ti wà nínú ọkọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ tó di olóògbé lásìkò tó ń lọ sí ilé ìwòsàn náà lọ́wọ́ báyìí. Bello Turji ló ní òun sọdún o, ló bá ṣekú pa ènìyàn 12 ní ìpínlẹ̀ Sokoto láì nídìí kan pàtó. Ó ní ṣe ni òun fi yọ ayọ̀ ọdún ìtúnu àwẹ̀. Níṣe ni Bello Turji ti sinmi tẹ́lẹ̀ sẹ́yìn kó tó di wípé ó tún padà wá bẹ̀rẹ̀ ìjàmbá àti ìkọlù rẹ̀ báyìí, pẹ̀lú bí wọ́n ṣe sọdún náà wípé láì abúlé tó pè ní Magira, ìjọba ìbílẹ̀ Ìsà ní ìpínlẹ̀ Sokoto, òní Bello Turji ló ti ṣe bẹ́ẹ̀ kí ìrun yídì. Lẹ́yìn tó kírun yídì tán, ló bá ta mọ́ra, ló sì gbéra lọ sí abúlé tó pè ní Fadamar Lugu ní ìpínlẹ̀ Sokoto yìí bákan náà, níbi tó ti sọdún mọ̀ wípé lẹ́yìn táwọn ṣe bẹ́ẹ̀ yọ ayọ̀ ọdún ìtúnu àwẹ̀ tán, níṣẹ́ làwọn yóò lọ ṣekú pa ènìyàn 12 láti fi ṣe bẹ́ẹ̀ yọ ayọ̀ ọdún ìtúnu àwẹ̀. Bẹ́ẹ̀ ló ṣekú pa ènìyàn 12 ní abúlé tó pè ní Fadamar Lugu yìí ní ìpínlẹ̀ Sokoto. Ẹni tó fi ìròyìn léde òun náà ni ẹni tó ń rí sí ìwà ìgbésùmọ̀mí ní gbogbo ilẹ̀ Àríwá, ìgbóguntì ní ilẹ̀ Àríwá ọ̀hún, èyún Bàkásínì, tó fi sójú òpó ayélujára rẹ̀, ibi tó ti ṣe ní àlàyé pé Bello Turji olótú ti bẹ̀rẹ̀ iṣẹ́ àti wàhálà pẹ̀lú ìkọlù rẹ̀ lẹ́yìn tó ti sinmi níbi oṣù mélòó kan sẹ́yìn báyìí, pẹ̀lú bó tún ṣe ṣekú pa ènìyàn 12 ọ̀tọ̀ọ̀tọ̀ ní àná òde yìí tí ń ṣe ọjọ́ 1 inú oṣù kẹrin ọdún 2025 tá a wà nínú rẹ̀ yìí. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Akíní wípé ẹ̀ṣẹ̀ ọlọ́kẹ̀ ẹ̀ṣẹ̀, ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀, ẹ̀yin tẹ́ bá mi jẹ́ náà, ẹ kú àìbínú ẹ títí di ìgbà tá tó padà máa fún wa ní ìròyìn míì lórí ìkànnì Àròlé Bàbá 1010 TV 2 táwọn yìí. Mo bẹ̀ yín, mo rọ̀ yín pé bẹ́ẹ̀ ṣe wà àwọn ìròyìn yìí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi gbìyànjú láti máa share rẹ̀ káàkiri. Kì í ṣe torí nǹkan méjì, kó lè bàa dé gbogbo àwọn àyè tí ó yẹ kó dé náà ni. Ẹ ṣeun púpọ̀ fún gbogbo ìfẹ́ àti àtìlẹ́yìn tẹ́ ń ṣe fún ọ àyànfẹ́ Elédùmarè lórí ìkànnì Àròlé Bàbá 1010 TV 2 táwa yìí. Bí bá ti ń parí ìròyìn tí mò ń kí yín pọ́ dàárọ̀, níṣẹ́ ni mo ṣàfihàn fídíò tí ọkọ ìyàwó àti aláboyún tó ṣe bẹ́ẹ̀ tó pàdánù ìyàwó rẹ̀ nínú ní ilé ìwòsàn ọ̀hún ní ìpínlẹ̀ Èkó. Ó dàbọ̀ fún ti àsìkò yìí, oorun ayọ̀ náà ńlá òjò sùn.
Ah, my goodness, Kemi, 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 look at me, look at me. Be strong, okay? Okay, Kemi. Be strong, be very strong. Yeah? Look at me, look at yourself. Eh? Think about your kids, please. You need to be very strong for me. You need to be very strong, please. Move anywhere, anywhere. Mo go, I beg. I beg, I beg. Anywhere. Ah, be strong, please. Be strong. Kemi, look at me. Wojú mi, wojú mi.
Okay.
Wojú mi. Yeah? Ojú ṣó ti ò ń gbọ́ mi? Ṣó ń gbọ́ mi, Kẹ́mi? Kẹ́mi, ò ń gbọ́ mi? Aha. I love you so much, please. Please. Okay? Okay, please, Kẹ́mi. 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 Kẹ́mi, please now. Please now. We are going to the hospital now. Yeah? We are going straight to the hospital now. Mi ò lè gbé páàpù yẹn o. Ah, Kẹ́mi, please. We are going to the hospital now, right now, okay? Okay? Okay, Kẹ́mi. Ah, no, Eh?
It's okay, it's okay, it's okay. Okay.
Ah, God, have mercy on us. Ah.
Ah, oh, ja. Yeah. Kemi, can you see me? Can you see me? Please, stay with me. Please. Please, Kemi. You know I love you, Kemi. You know. That's why you need to be strong, yeah? Do you know I love you? Do you know I love you? You know. You know. You have to be strong for Kemi, you have to be strong for me, please. Please open your eyes.
I see.
Yeah? She'll be okay, abi. Yeah? Ah, Kẹ́mi, jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́. Mo fi kúnlẹ̀ abiyamọ bẹ̀ Kẹ́mi, jọ̀ọ́. Anywhere, any hospital ní kẹ́ máa lọ, anywhere. Any hospital. Any hospital. Ẹ jọ̀ọ́. Ah, Àríkà ìjà ìṣe o. Jones, thank you o. Ah, ah, pẹ̀lẹ́ Kẹ́mi, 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 ah, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Wàá rúre, wàá sọ̀rẹ́. Agbára Ọlọ́run. Wàá rúre, wàá sọ̀rẹ́. Yes. Ewé òkè bọ́ lára igi kó nigi lára. Wàá rúre, wàá sọ̀rẹ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ ó ti rúre náà. Ah, jọ̀ọ́. It's okay, Kẹ́mi. It's okay. Be strong. Kẹ́mi, be strong. Give me your hand. Give me your hand. Give me your hand, Kẹ́mi. Give me your hand. Yeah. Kẹ́mi, I get you. Yeah? You'll be fine. Are you strong? Are you strong? Eh? Kẹ́mi. Kẹ́mi, are you strong? Please now, Kẹ́mi, please. Please. Please, oh, please. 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 Please, Kẹ́mi. This is the hospital that I brought my wife yesterday, and they rejected her. And unfortunately, she's dead now.